Ìlú ṣe ń lọ yìí, tá a bá ní nǹkan ò ní ṣẹlẹ̀, tí nǹkan bá ṣẹlẹ̀, ta la gbójúlé? Ta ló fẹ́ dúró fún wa? Ta ló fẹ́ jà fún wa? Gbogbo anílẹ̀ Yorùbá dẹ̀ la mọ̀ wípé OPC náà ni Yorùbá gbójúlé. Wọ́n lè máa dóríṣiríṣi ẹgbẹ́ sílẹ̀. Àmọ̀tẹ́kùn lè wà, igbá kan lè wà, kíní kan lè wà, kíní kan lè wà, gbogbo wọn yìí ń bọ̀ lẹ́yìn OPC.
OPC, OPC, OPC la gbà.
OPC là gba gbogbo.
Alóore TV, Alóore TV, nílé ní lóko ni.
Sà, tí a bá wò dáadáa, lára àwọn tí wọ́n dúró, tí wọ́n bá àwọn aráàlú sọ̀rọ̀, tí wọ́n sapá sapá pé, "Ah, àsìkò yìí o, àsìkò tiwantiwa lélẹ́yìí, ọmọ wa ni, ọmọ wa ló fẹ́ wá, òun náà lè jẹ́ kó ṣe." Ní báyìí, wọ́n ti ń gbórúkọ àwọn mínísítà jáde, àwọn mínísítà ti bẹ̀rẹ̀ iṣẹ́. Àwọn tí Aṣíwájú Bọ́lá Tinubu tó ti yàn síṣẹ́, tó ti yàn sípò lẹ́nu lọ́wọ́lọ́wọ́ báyìí sà, ǹjọ́ tẹ́ yín lọ́rùn? Ṣe rò pé àwọn ẹni ṣe rò pé wọ́n ti ẹ̀ lè deliver, àbí kí ni ìmọ̀ràn tẹ́ fẹ́ gbàjọba yìí láti lè tún fi bú àwọn kan kún tá a fi dáa ju báyìí lọ?
Ẹ ṣe rí, tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé a dìbò fún Aṣíwájú Bọ́lá Ahmed tán fi di ààrẹ, ariwo téèyàn máa ń pa fáwọn èèyàn gbà yẹn, àkókò yẹn, àkókò Yorùbá Nation ni máa ń sọ wípé ẹni tí ò bá sí nílé lẹ́rùn ẹ̀ máa ń bí òbúkọ, pé àdẹ lè wà lẹ́yìn ọgbà kálá fẹ́ tún nǹkan tó wà nínú ọgbà ṣe. Kíyàn tó wà lẹ́yìn ọgbà tó lè tún nǹkan tó wà nínú ọgbà ṣe, òun náà wọnú ọgbà yẹn wá. Àwọn àjọ mójútó láti lè ṣe àtúnṣe tó yẹ kó ṣe ń bẹ̀. Wọ́n á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sìn pé ipò ààrẹ ó yí kàn wá. Tẹ́ bá wo gbogbo àwọn ìgbésẹ̀ tí aṣíwájú ń gbé, but kò sí bó ṣe lè wù kó rí, tẹnitẹni. Mo sọ títí dé pé nígbà tí ààrẹ wa àná, bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́, ńgbà tó ń wà lórí àlééfà, àrípa wọn nílẹ̀ Yorùbá náà ṣàrípa wọn ni. Gbogbo ìgbà yẹn náà à ń pariwo pé wọ́n ń fìyà jẹ Yorùbá, wọ́n sún wa sẹ́yìn, àsinmi tó yẹ ká wà, títí tán fi lọ́dún 8 wọn tán fi kúrò ńbẹ̀. Yar'Adua bọ́ síbẹ̀ yẹn, kúrò ńbẹ̀ yẹn, ò pẹ́, ó gbé fún Jonathan. Ìgbà tó gbé fún Jonathan, ẹ wo nǹkan tí Jonathan tó ṣe fáwọn oníjàǹgbara ọ̀dọ́ ẹ̀. Gbogbo wọn ló ró lágbára, because ó mọ̀ pé bí ìlú ṣe ń lọ yìí, tá a bá ní nǹkan ò ní ṣẹlẹ̀, tí nǹkan bá ṣẹlẹ̀, ta la gbójúlé? Ta ló fẹ́ dúró fún wa? Ta ló fẹ́ jà fún wa? Gbogbo anílẹ̀ Yorùbá dẹ̀ la mọ̀ wípé OPC náà ni Yorùbá gbójúlé. Wọ́n lè máa dóríṣiríṣi ẹgbẹ́ sílẹ̀. Àmọ̀tẹ́kùn lè wà, igbá kan lè wà, kíní kan lè wà, kíní kan lè wà, gbogbo wọn yìí ń bọ̀ lẹ́yìn OPC.
OPC, OPC, OPC la gbà.
OPC là gba gbogbo wọn. Gbogbo wọn pátápátá, ìdánilẹ́kọ̀ọ́ ọ̀dọ̀ OPC náà ti ń gbà. Gbogbo ọgbọ́n tó ń lò, ọ̀dọ̀ OPC náà ti ń mú. So ó lè wá dè nísìnyí kọ́ òkè bóyá OPC ò mọ̀ ṣe mọ́, but nǹkan tó máa béèrè á béèrè tí wọ́n bá ṣàtúnṣe lórí yẹn, lórí àárín yẹn, torí OPC ti jìyà, ó ti jìṣẹ́ fúnlẹ̀ Yorùbá, kò dẹ̀ gba ẹnu anybody nílẹ̀ Yorùbá pé tí OPC báwo. So gbogbo àtúnṣe yìí ló yẹ kí ààrẹ kó ṣe. Ìgbà tí Jonathan kúrò ńbẹ̀, tí Buhari náà bọ́ síbẹ̀, ẹni bá ṣe ń pariwo àwọn Fúlàní tó yẹ kó paná lò tẹ́lẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí gbé AK-47 kiri, tí ò dẹ̀ sẹ́ni tó rí wọn, tí ò mú wọn. Tí Yorùbá bá mú ọ̀bẹ lásán kékeré dání, yóò fẹ́ lọ fi gé nǹkan nù gbó, tó bá pàdé ẹ̀ lọ́nà, tí Fúlàní gbé AK-47 dání, tó jọ ń lọ́nu gbó, Yorùbá tó mú ọ̀bẹ dání náà máa mú wọn, á fi Fúlàní yẹn, wọ́n á filẹ̀ kó máa lọ. Iṣẹ́ tí ààrẹ ìgbà yẹn náà ṣe ní gbogbo ìgbà yẹn nìyẹn. So ó ti yí bíríbírí, ó ti yí kan àwa náà nísìn. So òun ní gbogbo ṣẹ́rí, èèyàn máa ń fúnyàn ní sùúrù. Èmi dẹ̀rẹ́ tí bá ń criticize, tí máa ń takòyàn, mi ń takòyàn torí pé inú ẹ̀ ń bí mi, máa ń takòyàn torí nǹkan tó ń ṣe ò right, kó lè ṣe àtúnṣe lórí nǹkan tó ń ṣe lèmi ṣe máa ń takòyàn. Kò ń ṣe pé bí à ń torí pé mo fẹ́ kéèyàn yẹn rí mi, àbí bí à ń torí pé inú ẹ̀ ń bí mi. Kéèyàn lè ṣe ẹ̀tọ́ lèmi ṣe máa ń takòyàn. So nísìnyí báyìí ń sìn, aṣíwájú yìí ń ṣe ẹ̀tọ́ lọ. Ṣé ní gbogbo àwọn tọ́yàn yẹn kò ń ṣe pọ́n pé, but nǹkan kan yìí wà ń bẹ̀ wípé ṣé wọn tí a bá ń wá Ah, olórí tí Yorùbá máa ń pa òye yẹn sápá mi lórí. Tá a bá ń wá nǹkan kan lọ ná, a lè máa lo nǹkan kan ká tó rí nǹkan tá à ń wá yẹn. Mi ì mọ̀ bí àǹkan tí mo sọ yẹn yé yín.
Ó yé mi, ó yé mi.
Bóyá mò ń ó yé yín ẹ̀ tí máa ń wá nǹkan kan tí mo fẹ́ lò fún nǹkan tí mo fẹ́ lò yẹn, bọ́ tí mi ò tètè rí nǹkan yẹn, tọ́jọ́ dẹ̀ ń lọ, màá kọ́kọ́ lo nǹkan kan náà, màá yìí máa fi ṣe lọ, màá máa fojú wá nǹkan tí mo fẹ́ lò gangan. So ìgbésẹ̀ tèmi rí pé mi ń lọ lọ́wọ́lọ́wọ́ òun lélẹ̀, but ìdùnnú tèmi ní pé ẹ wo iye ọmọ Yorùbá tó ti wà ní ipò ń sìn. Ìyẹn lèmi fi ń gbé òṣùbà fún ààrẹ pé iṣẹ́ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ ó yìí ń tẹ́ wa lọ́rùn, but kán gbìyànjú àti rí dájú pé àwọn tó ṣe mú yangàn, àwọn tí wọ́n á fún ọ ní èsì nǹkan tó ń fẹ́ lórí ìjọba tó wà yìí, òun ni wọ́n fi sípò. Kọ́ má ṣe wọn mímú.
Tọ́lọ́yìnbó ń pè ní àwọn tó máa deliver.
Exactly, ẹ deliver. Ẹ ṣe àwọn tó máa ṣiṣẹ́ yẹn, tó máa ṣe débi àmì, tó máa ṣe débi tó lápẹẹrẹ, àwọn nìkan lò. Wọ́n bá lò pé bóyá torí pé eléyìí jẹ́ ọ̀rẹ́ mi, eléyìí jẹ́ ọ̀nà míì wà tó lè gbà fi wúlò fún gbogbo àwọn tó ṣe àtìlẹ́yìn, tó ṣèrànlọ́wọ́ fún wọn nígbà election àbí sẹ́yìn wá.
tó gbé wọn débẹ̀
Yes, ọ̀nà míì wà tó lè gbà fi wúlò fún wọn, but lórí iṣẹ́ tó pa gbogbo ìlú pọ̀, wọ́n ní round peg in a square hole, ó kò dáa. Round peg in a round hole òun ló dáa. So nǹkan tó yẹ kán lò, ṣùgbọ́n tó yẹ kán lò kán fi mú àwọn tó bá mú láti bá wọn ṣiṣẹ́ ni Ọlọ́run á dẹ̀ ràn wọ́n ṣe. Bọ̀ torí pé orúkọ Yorùbá tiẹ̀ ń jẹ jáde ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, tí ò ń ṣe méjì, tí ò ń ṣe mẹ́ta, tó níye ń bẹ̀, ìyẹn ń fún èmi ní ìfọ̀kànbalẹ̀ pé à ń tẹ̀síwájú díẹ̀díẹ̀.
Bàbá.
So bó ṣe rí nìyẹn.
Èyí tó wá kẹ́yìn.
Èmi ní Síkírù Lẹ́mọ̀ tó ń kọrin. Mo ní many people náà ńlá, kódà wọ́n ń gbọ́ kárí àgbáyé. Fẹ́nulá Síkírù Lẹ́mọ̀ rèé, fẹ́nulá Aláàjì Lẹ́mọ̀ tó ń kọrin, fẹ́nulá Mr New Glory rèé o, fẹ́nulá Mr Switch On tó ń sọ, fẹ́nulá Adéròmú Kazeem. Ẹ máa gbọ́, ẹ ṣáà mọ̀ Adéròmú Kazeem, Alóore TV ó wà ń bẹ̀. Ẹ ṣáà mọ̀ wọ́n tó bá ti lọ sórí YouTube yẹn, ṣáà yẹn, wọ́n tó bá fẹ́ lọ máa rí bẹ̀, kódà wàá gbádùn àyè ìjọ ara ẹ̀ ò sanwó ẹnu. Alóore TV, ẹ máa wò ó, níwà òní fọ́.
Alóore TV, Alóore TV, nílé ní lóko ni ẹ máa wò ó. Ètò tó kọ́ni lọ́gbọ́n,